Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Bàbá Ìbáyù orí pírẹ́sìdẹ̀ntì. Gbogbo òkè gbogbo làbàdàn. Bájọ́ jọ̀bàkù jọ̀bàkù bájọ́ bàbá arájú bàbá arájú òun ló kó fọ́ olórí sáǹsì orí pírẹ́sìdẹ̀ntì yìí. Owó ọ̀gá lòún ná, owó kúlẹ̀ sàpòlì, owó bẹ́ẹ̀dẹ̀, owó bílẹ̀, owó bẹ́ẹ̀dẹ̀ kúlẹ̀ sàpòlì, owó bẹ́ẹ̀dẹ̀ lákìsìkù. Kíkiri kò má ṣe kúrò. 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 President, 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 100 billion guy, 100 billion guy. Ọmọlàlí bó ṣàfihàn, àmúdarí sí bàbá àbẹ́jì, méjì méjì náà, bàbá àbẹ́ta kékeré kò má ṣe kúrò. Kékeré kò má ṣe kúrò. Kékeré kò má ṣe kúrò. Àwọn ìdílé olórí tó kọ̀ báyọ̀ lẹ̀ máa gbọ́ àdìsí èdè lẹ́nu wa. Ẹ̀rù dàda bá sì jòjé ẹ̀jọ̀ jòjé. Wàá gbọ́ bàbá ní wọ́n ṣe wí Adédìgbò ìgò tó bá sáyé títí ó bá ń tọ́jú Mr. Bello, Mr. Bello, Ọ̀gá Bello. Àwọn bàbá bá wọn akẹ́kọ̀ọ́ máa tọ́jú ẹ̀. Lójú ìbá jẹ́ ti ló bá wà. Sọ pé máa ní bá òun ló kí Bello, Mr. Bello. Ẹ̀yìn jáde ló ṣe é mọ̀ màláhùn. Ìdájọ́ kúlé kò rárá. Ilé ayé òsì. Àwùjá o. Yusufu wọ́n ṣe bọ́ọ̀lá ẹ̀jẹ̀ o. Wọ́n ṣe bọ́ọ̀lá ẹ̀jẹ̀. Àbùdá wọ́n ṣe bọ́ọ̀lá ẹ̀jẹ̀ o. Kẹ́ni máa bà ní wọ́n ṣe bọ́ọ̀lá ẹ̀jẹ̀. Apàṣẹ o, apàṣẹ lọ́lẹ̀ lẹ́yìn. Ó ṣe apàṣẹ Ismail. Ó ṣe Ismaila. Apàṣẹ o, Ismaila o.
Mo kí ẹ̀mí o. Dúró ṣe. Ó ṣe ọkọ̀ Rasídà tó ọ̀dẹ̀ ṣe. Máa gbọ́ tó bá ti dé ìlú Àbújá tọ́jú ọmọ kan tayọ̀. Dára lẹ́gbẹ̀ẹ́ Akíntáyọ̀ gbogbo Àbújá lọ́jọ́ tí ìpọ́njú o. Lọ́jọ́ tí ìpọ́njú gbogbo Àbújá. Bóyá aṣíwájú lẹ̀ rí yẹn. Apàṣẹ ní ìlú Àbújá. Gbogbo Àbújá, gbogbo Àbújá. Bó bá ti dé Àbújá, bá ń tọ́jú tí pọ́ǹpì dára lẹ́gbẹ̀ẹ́ mi sáyọ̀. Gbogbo Àbújá, apàṣẹ gbogbo Àbújá. Èèyàn kúnlé sábò. Hello, hello, hello. Òun pọ̀, òun pọ̀, òbíbí, tàbí bíbí, tàbí bíbí, hello. Kúlẹ̀ bọ́ọ̀lù pè wá o. Abúlé ilé tẹ̀lé ọ̀rẹ́ ẹ̀jẹ̀ asáré lọ́jọ́. Fúrẹ́sì, Fúrẹ́sì, ìjàdùlẹ̀ ló ṣàkóso tí ọmọ ẹgbẹ́ ẹgbẹ́ oníkálá. Ìjàdùlẹ̀ King of Boys. Minister of Boys. Ìgbà six robo. Ìjàdùlẹ̀ o. Tipẹ́tipẹ́ ló ti ń bá wà ní ìlà látàrí kéré sí. Kẹ́hìndé ìdí náà bá rẹ̀ o. Ìdí sẹ́gbẹ̀ báyọ̀. Látàrí bàbá gbọ́dọ̀ pẹ́lẹ́. Látàrí bàbá gbọ́dọ̀ pẹ́lẹ́. Òṣèlú ni wẹ́ Wàsíù Lórí wọ́n ṣe fún ẹ láti rí skul boy. Bàbá fún ẹ tó. Skul boy látàrí bàbá gbọ́dọ̀ pẹ́lẹ́. Tipẹ́ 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 ló ti jọba bíbà látàrí kéré sí. Mo fi bàbá alágùdá o. Ẹ bàbá alágùdá kò ní rà. Ìrà. Kíkiri kan máa ṣe, káàbù náà máa ṣe, ikú ò ní pa ẹ́ o. Ikú ò ní pa ẹ́ o lò. Ikọ́ kò sí ẹ̀mí ṣe é, ikọ́ kò ní ẹ̀mí ṣe, ikú máa pa ẹ́ o lò. Ẹ̀mí ẹ̀ ládùn, ẹ̀mí ẹ̀ ogun, ẹ̀mí ẹ̀ ládùn, ikú má pa ẹ́ o. Bàbá alágùdà máa gbọ́, sùkúbọ́ lágùdà, sùkúbọ́ lágùdà, sùkúbọ́ ìwọlé yọ àríre máa kọ̀ ọ́. Olúwa sí ọ, àríre máa kọ̀, Olúwa sí ọ, Olúwa sí ọ, àríre máa kọ̀. Bọ́lá yà títí, máa tọ́jú kábíyèsí. Oníbàkù, oníbàkù, kó bá tọ́jú ẹ̀ tó bá yà títí, Olúwa sí ọ. Pàṣùmọ̀ bàbá, ìbá sílẹ̀ mọ́nà. Pàṣùmọ̀ bàbá, ìbá sílẹ̀ mọ́nà. Ojú òní ẹ̀yẹ ti nǹkan òní ẹ̀yẹ ṣe. Ìlà Ẹ̀jẹ̀ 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 jà fún authority. Ẹ jẹ́ kábíyèsí ọba. Ìyá ọmọ ayé bó ní bàbá tó jẹ́ sílẹ̀ bá náà kábíyèsí. Wọ́n wẹ́wẹ́ ìgbòho wẹ́wẹ́ malẹ́dùgbò owó sára ní ìrẹ̀lẹ̀ ìgbò owó wàá owó láì owó tẹ̀rẹ́ ní ńlá ńlá ló mú àdòrò ó sọ pé kíkú kan má bàa dòrò. Kíkú kan má bàa dòrò kálukọ́ kan má ṣe dòrò. Ó ṣe wẹ́wẹ́ lóyìnbó náà wẹ́wẹ́ lóyìnbó àmọ́ bí wọ́n lóyìnbó rẹ̀ wọ́n ṣe wẹ́wẹ́ àmọ́ sí lóyìnbó ṣe kọ́. Bàbá lórí wọ́n ní mo lọ́lọ́run mo sì lè ní èèyàn gidi bàbá ìjọ síwájú tó sì lórí wọn. Àná sí lóyìnbó. Àdó ló sọjọ́ bí gbogbo bá sì lọ́jọ́ bí ẹ̀ every 22nd, 22nd, 21, every 21 of March. Máa gbọ́ wọ́n yá lọ́sìn máa gbọ́ wọ́n gbé ìjọba lọ́dọ̀ bí ẹ̀ ìwọ wọ́rọ́ ìjọba lọ́dọ̀ bí ẹ̀ ìwọ wọ́rọ́. Má ṣe tí wọ́n lọ́dọ̀ bí ẹ̀ ìwọ wọ́rọ́ ìjọba lọ́dọ̀ bí ẹ̀ ìwọ wọ́rọ́. Gbogbo àtọ̀ ẹ̀ wẹ́wẹ́ o wẹ́wẹ́. Máa gbọ́ Yusuf rẹ̀ àtúndà o. Ọ̀dọ́ bá ń sọ lẹ́yìn ẹ̀ ìyẹ̀bá. Bìkì sí àbó sí dọ́gba kan. Ọ̀rọ̀ ẹ̀kọ́ náà bá ń sọ lẹ́yìn ẹ̀ ìyẹ̀bá. Bìkì sí àbó sí dọ́gba kan. Bìkì sí àbọ̀. Àbòsí ẹsẹ̀ gbogbo ọ̀nà ni ó tù ú. Èdè máa pa ọ̀la máa pa. Ẹnu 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 kẹsẹ̀ fi pàkúrọ̀ ojú ọ̀dọ́. Bóyá kíkiri kan má ṣe dòrò kó bẹ̀. Kúkú kan má má dòrò. Abẹ́ sẹ́sà aláṣẹ tí etí èyí ọ̀dọ́rọ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.